Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Yinka, very useless girl. I'm so sorry to use that word of Yinka lè lọ bá Buhari pẹ̀lú irun dídì tí gbogbo ẹ̀ ti yọ báyìí. Ó máa lè mú fún makeup ní lórí set gan, máa ń lè mú fún makeup. Then thirdly, ó bá àbú Yinka láti sìn dọ̀là, kò rán iṣẹ́, ìwọ ló lẹ́nu ẹ. It doesn't get to her. So, and I love her so much, like àtijọ́ wà láti kékeré. Nǹkan tí mo, she's a nice girl, she's a nice girl. Àjọkọ́ṣẹ́ ni. So nígbà yẹn, àwọn méjì jọ rí kúnkúlú. Tó bá ti wá fẹ́ bàjà báyìí, tó bá ti ṣe wèrè fún, máa lọ bá wọn, máa bá wọn jà. Òun ga jù mí lọ, bọ̀ èmi ó wà ńlẹ̀. So òun gentle, kò fẹ́ wàhálà. Tó bá ti wá ṣòṣì pẹ̀lú ẹ̀, máa bá wọn, máa tẹ̀lé, máa níjà lọ́jà, máa gbé wọn ṣépè, a máa bú wọn, bú wọn, bú wọn nígbà yẹn, kó tó di pé gbogbo wa ti wá dàgbà ń sìn. So till now, ìgbà míì ó máa ń ṣẹ̀ wèrè lọ́tẹ̀, èmi náà dẹ̀ máa ń bá fa wàhálà. So a dẹ̀ máa parí ẹ̀ náà tá a bá ti bínú síra wa. Ẹ mọ̀ pé Yorùbá sọ pé arẹ́ má já òsì, ajá má parí ni ò dáa.
Èjìrè mú kí ẹ bẹ́ẹ̀ wọ́n ṣe kọ́ni o. Ọjọ́ alágbàbí ilé kìsùn ọmọ lọ́rin àfọ̀njá tó ṣe súnmọ́ yìí. Ọmọ yàyà kárẹ̀ àsomọ́ ṣe. Wàhálà wàhálà yìí. Wàhálà wàhálà yìí. Wàhálà ìtàlá yìí. Wọ́n ti wá sí bẹ́ẹ̀. Ó lè má wá títí. Lọ́dún àwọn aṣèkòkè lọ. Àwọn ọ̀dọ́ àníyàn sí mú. Ẹjẹ́ kí wọ́n ibà mi sùúrù ọkọ̀ àlìmọ́. Ìbá mi sọ̀rọ̀ ọkọ̀ àlìmọ́. Wàhálà wàhálà yìí. Àlàájì Akíwò. Bàbá mi orí bàbá mi sùúrà. Ọkọ̀ àlìmọ́. Ó ti wá sí bẹ́ẹ̀. Ó lè má wá títí. Wálé kókò, túwá sí ní. Wálé kókò. Wàhálà wàhálà yìí. Àti àti bá ń sọ fún wọn, bá ń sọ fún wọn. Wọ́n ní mo ń bínú, wọ́n ní mo bá wọn jà. Èmi ò jẹ́ bá wọn jà, ẹ̀yin ni ẹ lọ́wọ́ wáyé, ẹ lọ́wọ́ wáyé, ẹ lọ́wọ́ wáyé. Wálé kókò mo bí oyin sí ààyè. Alájà kí mú wọn bẹ́ẹ̀. Ó ṣe mọ̀ nígbà aládùn níbi òyìnbó. Ó ṣe wà dùn ní àdéhùn òyìnbó. Ó ṣe kàn ajé àkíwò àkọ́kọ́. Ibà mi súra àyè ṣe kọ́ ni ó. Súnjẹ́ àwọn oríjìnà. Ọmọ mo ní màlá náà jẹ, màlá náà jẹ. Ajá kí màlá náà jẹ, màlá náà jẹ. Ilé fúnfún àwọn máa jẹ kúlé màlá náà jẹ, màlá náà jẹ. Àmàlà náà sọ, màlá náà sọ. Ọmọdé kúlé. Mo kí gbogbo àpọ̀ sára mi. Gbogbo àtẹ̀sẹ̀ sọ́ọ́ kí gbogbo. Àwọn olórin tó ń tẹ́jú kalẹ̀. Alájà Alábí ó ṣe ń sí ìjọba. Gbogbo Kwara. Alájà Alábí Ìsámi Òrìkà. Alájà ní Sàmísà Mẹ́ka. Kíkà ẹ̀ tẹ̀sí ìwé ọ̀kàlẹ̀ fúnfúnfún. Ọmọ mi kúrì ìgbògbò WC. Ajiwa Wàsíù. Wàsíù Ìṣọ̀lá ọmọ ọmọ ìṣẹ́lẹ̀ ọ̀yọ́dílé ọmọ ìkúlé lọ́ọ̀ta ìkúlé láti ọmọ táwọn Ìṣọ̀lá o. Adiwas máa bá wọn dúpẹ́. Alájí Akíwù bàbá mi sùn. Bàbá onílé tuntun. Àmọ́ sílẹ̀ náà láìpẹ́ yìí. Tó bá débẹ̀, bàbá jẹ́ kúrú kalẹ̀ ilé náà ò lè wó. Onílé náà lè gbàgbó bàbá. Àgbàlá mi ọmọ tí wọn. Ẹ̀gbọ́n mi mo kí wọn, ọmọ ládẹ́gbọ̀n ó ṣẹ́gun. Àjìjà mi ní káwọn kọ́jú. Obi tó sì àwílẹ̀ sí alẹ́kùn àjòkú. Òṣèlú dàpọ̀ àyè ó kí ẹ.
Aláùsá, Aláùsá mi tó ìlú kí ẹ. Olúwa kẹ́mi àárín o, kẹ́mi sì, kẹ́mi àárín o, ọmọ bàbá mi ni. Sílé sílé, ọlá sílé, ọmọ rẹ̀ yìí, akọni ní bẹ́ẹ̀ sílẹ̀ ọ̀ṣẹ́ mọ́ dúpẹ́. Ìjẹ̀bú. Ayọ̀ ọmọ àwọn ọ̀gá kẹ́mi kú lóde bàbá rẹ̀ o. Ọmọ ìyẹ̀fún bí ìyá mi wọ́n nínú lójú kan lọ́wọ́ yé ga. Bẹ́ẹ̀ni bá sílẹ̀ bàbá jẹ́ ayọ̀ àmọ́ àdé kú ìpalẹ̀mọ́ ìpàdé ní ìsẹ́fà. Ọlọ́run bá kọ́kọ́rọ́ kúlékúlé kúlékúlé àfọ̀ àfọ̀ àwọn lẹ́jẹ̀ nínú wa. Kúlékúlé àfọ̀ mi báwo ni wọ́n bọ̀.
Orúkọ mi ni Ọláyínká Ọlọ́gbẹ̀sẹ̀. I'm here for Ọláyínká Solomon, Mábínú Orí, aka Ogomushi One, Alhaja Karamo. Yes, way back in secondary school, Model College, Mẹ́ran. Ha, Ọláyínká Solomon, yes. She's a giver, she's a lover, and she's a good friend. Yes. Ó máa ń kóyàn mọ́ra, èèyàn gidi ni, kí n má parọ́, ká má jalè, èèyàn gidi ni.
Ọmọ Musi Eléṣà. Yìí kásá lọ́wọ́. Ìgbà kan, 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 ìgbà kan ní ọwọ́ sàwíyà. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ni wọ́n súnlé àkọ́bù. Ìgbà kan lèmi súnlé àkọ́bù. Ìgbà tí yóò sì fi ti máa láìsùn. Ìgbà tí àjọ ọmọ pèsè ní wájú ìtorí o. Ìgbà tí kẹsẹ̀ bá pèsè ní wájú ìtorí o. Ọlọ́run ti wá gbàdúrà o. Ohun tó wù mí lè mí jẹ o. Ìsẹ́nà tó wù mí lè mí wọ̀ o. Ọmọ Gàníù, ó bàbá Gàníù, ó bàbá Mọ̀lídì. Àyàtọ̀lúfẹ́mi, ó ní kò ṣe Ọlọ́run òun ojú mi jẹ́. Kò ṣe Ọlọ́run òun ojú mi jẹ́. Ọlọ́run bá ní sọ́kà lẹ́nu o. Bọ́lá Màlíkì, Bọ́lá Gàníù, Bọ́lá Jídé, Bọ́lá Lẹ́gbẹ̀mí lọ́lá. Ìgbà tí ẹnu bẹ́ẹ̀ sẹ́yìn. Báwo láti Amẹ́ríkà? Wàá tẹ̀lé wọn lọ́lá Ọlọ́run, lọ́lá Ọlọ́run, wàá tẹ̀lé wọn lọ́lá Ọlọ́run ọba. Ilé tó mú lọ́lá, Bọ́lá Jídé. Yíká àgbẹ̀ ẹlẹ́sẹ̀ kan, bàbá kò sí wúlò ló ń bá.
Àṣàbí Adé lọ́jọ́ kan náà. Ó ti yẹ. Má ti àjà arúgbó pàtàkì ìtàwọn ará mi sílẹ̀ mẹ́lẹ̀ bọ̀mọ̀ ẹ̀jẹ̀ kúlẹ̀ mi. Ó ṣe Lamborghini, ó tún lọ́rọ̀ kúlẹ̀ wà Adéwálé. Àti New York City, New York, New York City, Lamborghini tó twice. Àwọn New York City, bọ́ọ̀ ní gbogbo. Àwọn tó New York City. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà ló yẹ kí wọ́n kúlẹ̀ wà Adéwálé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà ló yẹ kí wọ́n kúlẹ̀ wà Adéwálé. Lamborghini. Àní lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà ló yẹ kí wọ́n lánàá. Nítorí ìparawa ibi ni ọmọ wa dé. Ní bàbá nínú mi ọ̀rẹ́ mi dáadáa. Ìyàwó ẹ̀ ló ṣe 45 plus 2. Gorgeous day. 45 plus 2. Wọ́n làwọn bá jẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn Amẹ́ríkà náà ní pé kò tí ìyá àbúlé wa bá dé wálé. Àwọn olóde nílùú wọn, wọ́n ní máa ṣèlú mi lọ. Àlàó Adékúnlé. Ìlú Kásírè láti ọdún ìyẹn làwọn máa ní máa fi bàbá dé. Wọ́n bá sọ pé ká ní sùúrù fáwọn díẹ̀. Àlàó ní bàbá ọ̀rọ̀ ní bá. Ilé yìí tí mo wà yìí Lamborghini. Àwọn tẹ̀mí òbí mi lọ́rùn sílẹ̀ o. Lè wà bá dé wálé. Ìparawa ìdí mi. Aṣọ́dúnmọ́dé ló sọ aṣọ́mọdúnmọ́dún. Bá ń ṣàdúrà fún ìyàwó ẹ. Wípé mi tó jẹ́ 47, ajẹ́ 48, ajẹ́ 49, ajẹ́ 50 ló ṣe jù bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀ rẹ̀. Lamborghini ó ní pé kò sọ bá bí ìwọ lọ́wọ́. Ìyá ní bá bá sọ̀rọ̀ kí ẹ lọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.